Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún ilẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá Nation, no going back. Kíní yìí o. Mo kí gbogbo wa pé ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Mo kí wa gẹ́gẹ́ bí ojú ọjọ́ bá ṣe rí níbikíbi tí gbogbo wa bá gbé wà. Mo kí gbogbo wa wípé a kú iṣẹ́, a kú àtàárọ̀. Ojú ò ní tì wá, a mà ní dààmú o. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà. Mo kí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò, mo kí gbogbo yín pé ẹ kú àtàárọ̀, a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí gbogbo wa. Mo kí bàbá mi, bàbá Bánjí Akíntóyè. Mo kí olóyè Sunday Ìgbòho. Ẹ̀yin bàbá wa tẹ́ ń bá wa ṣiṣẹ́ ìlú, tẹ́ ẹ̀ jẹ́ kójú tì wá ní agbára Ọlọ́run. Nígbà tí ilẹ̀ Yorùbá bá dúró, mi ò ní fẹnikẹ́ni nínú yín ṣàwátì. Bẹ́ẹ̀ lẹ́yìn náà ò ní fẹ́ fàwa náà ṣe àwátì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní YouTube, ẹ má bínú, àmọ́ bó ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ lálẹ́. Ṣùgbọ́n ẹ̀yin tí èmi ní Facebook, mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi, Ọlọ́run á darapọ̀ mọ́ yín. Mi ò ní wá yín tì lórúkọ Jésù. Ojú ìgbàgbọ́ ò ní tì yín. Ẹ má bínú, a kú ọjọ́ méjì mẹ́ta kan. Ó dàbí ẹni ká pé ó ṣe wá bá, ó ṣe wá jáì díẹ̀. So ẹ má bínú, ó ní bó ṣe jẹ́. So e get as e be bí àṣà ẹ̀yin alákọ̀wé. Ìjọba mú hanky yẹn pẹ̀lú fan kékeré yẹn. So e get as e be bí àṣà ẹ̀yin alákọ̀wé, ó ní bó ṣe jẹ́. Ẹ má bínú sí wa pé ó ṣe jáì díẹ̀ lẹ́nu ìjọ mẹ́ta yìí. Ara gbé kánkán ni ká má sọ mí. Gbogbo wa ò ní ṣàárẹ̀, ojú ò ní tì wá. Mo kí wa lọ́kùnrin lóbìnrin. Ẹ kú ìlú, a kú iṣẹ́ ìlú. Lágbára Ọlọ́run, ẹnikẹ́ni nínú wa ò ní dẹni àwátì, ojú ò ní tì wá. Gẹ́gẹ́ bí àkọlé ọ̀rọ̀ tá a sọ, tá a kọ síbẹ̀ yẹn, Ọlọ́run Olódùmarè kó ṣàánú wa. Ní agbára Ọlọ́run, gbogbo wa ò ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ. Ohun tó jọ wá ò ní pa wá o, lágbára Olódùmarè. Gbogbo ohun tó máa pa wá kò ní jọ wá, lágbára Ọlọ́run. A dẹ̀ ní ẹnikẹ́ni nínú wa ò ní ràrìn fẹsẹ̀ sí. Lágbára Olódùmarè. Mo kí gbogbo yín pátá. Ẹ káàbọ̀ sórí ètò bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi. Ọlọ́run á bá mi darapọ̀ mọ́ yín. Ojú ìgbàgbọ́ yín ò ní tì yín lágbára Ọlọ́run Olódùmarè. Ẹ ṣé, mo dúpẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a kọ síbẹ̀ pé Ọmọlúkà kì í ṣe ọ̀dàlẹ̀. Èmi ò mọ nǹkan tó máa ń ṣe àwọn ọmọ Yorùbá tó jẹ́ wípé àṣìṣe èèyàn òun la máa ń wá. Ibi tí èèyàn ti ń ṣe àṣìṣe òun la máa ń rí. Ọ̀rọ̀ ọmọkùnrin kan ló àwọn fóònù kejì. Ọ̀rọ̀ ọmọkùnrin kan òun ni mo gbọ́. Ó dẹ̀ dùn mí gan bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn. Nígbà tí mo rí show yẹn tí mo wò ó, mo wá wò pé kí ló dé? Kí ló dé táwa èèyàn tó jẹ́ wípé a mọ bí èèyàn ṣe ń ní ìpamọ́ra nǹkan.
Kò sí Jésù nínú wa, kò sánàbí Muhammad sallallahu alaihi wasallam nínú wa. Gbogbo wa ẹ̀dá ẹlẹ́ran ara ni wá. Ẹlẹ́ran ara òun ni wá. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi love, ẹ kẹ́ dẹ̀ bá mi comment sórí ẹ̀. Nítorí gbogbo wa ẹlẹ́ran ara òun ni gbogbo wa. Kò sí Jésù Kristi nínú wa. Kò dẹ̀ sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Tí mistake kékeré kan bá ti wáyé, ẹ̀yin èèyàn ẹ wá rí gẹ́gẹ́ bí opportunity pé tó Ọlọ́run ti mú ẹ lénìí, wàá fẹ́ kú mọ́ mi lọ́wọ́. Kí ló dé, kí ló le tó bẹ́ẹ̀ yẹn? Alára lára òru, ẹ̀yin ló kó àìsàn, ẹ ló kó àìwò. Kí ni ìṣòro ayé yín? Kí ni wàhálà ayé yín? Kí lẹ̀ ń bá ká? Torí mo kàn tí ẹ̀ wọ ọmọkùnrin yẹn náà bí mo ṣe kọ́kọ́ wò tí wọ́n ju kinní yẹn sí mi. Lákọ̀ọ́kọ́ náà mo kí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń pè mí, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin èèyàn mi tẹ́ ń pè mí gbogbo ní gbogbo ìgbà tí mo wà nílé. Mo dúpẹ́ lọ́wọ́ yín, agbára Ọlọ́run. Gbogbo wa ò ní ṣàìsàn, àìsàn ò ní ṣe wá. Agbára Olódùmarè. Ọ̀pá oúnjẹ ò wá ní ṣẹ́ mẹ́nì kankan wa lẹ́nu. Mo kí wa lọ́kùnrin lóbìnrin, ẹ ṣé púpọ̀, ẹ kú ìfẹ́. Ju bẹ́ẹ̀ ṣe fẹ́ràn mi lọ, Ọlọ́run á bá mi fẹ́ràn yín. Agbára Ọlọ́run. Ju bẹ́ẹ̀ yín ṣe fẹ́ràn mi lọ, Ọlọ́run Elédùmarè tó ṣẹ̀dá wa á bá mi fẹ́ràn yín jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n bí mo ṣe wá rí ọ̀rọ̀ yẹn ló gbé mi jáde lálẹ́ yìí pé èmi náà gbọ́dọ̀ sọ̀rọ̀ méjì àbí mẹ́ta lórí ọ̀rọ̀ yìí torí wípé ṣé ẹ mọ̀ wọ́n ní mo mọ̀ ṣe ará ilé mi, wọ́n ní kì í ṣe èébú. Tó bá jẹ́ wípé àwọn èèyàn kan tá ò lè jẹ́rìí nínú Yorùbá Nation nírú incident tó ṣẹlẹ̀ yìí bá ṣẹlẹ̀ sí, wàláì, àwa gangan gan fúnra wa la ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí bá a fà, tá a máa máa bá a pò. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin èèyàn, ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni mò ń bá wí. Ẹ̀yin olóye, ẹ̀yin ọlọ́gbọ́n ènìyàn ni mò ń bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ níbi tí Ọmọlúkà gbé ṣe iṣẹ́ dé nínú Yorùbá Nation yìí, ẹ jọ̀ọ́ ṣé ó ṣe é ṣe ṣá kó padà wá sọ pé òun fẹ́ dalẹ̀? Kò lè dalẹ̀. Ṣùgbọ́n ó ti àwọn èèyàn wa tí wọ́n bàjẹ́ jù. Ọlọ́run ọba ń gbọ́. Wọn ò ní nǹkan méjì, wọn kì í máa ń wá nǹkan kan láyé, àṣìṣe èèyàn ni wọ́n máa ń wá. Tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, ńṣe ló yẹ ká ní ọpọlọ láti digest ọ̀rọ̀ yẹn pé ah, ṣó lè rí báyìí? Èmi náà kò sínú àṣà tèmi láti máa gbé èèyàn wá sí orí ètò mi. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa náà ni wọ́n ń ṣe é tí wọ́n bá gbé èèyàn wá sí orí ètò, tí wọ́n dẹ̀ máa sọ̀rọ̀ dáradára, tán máa sọ̀rọ̀ tó máa mú ìwúrí wá, tán máa sọ̀rọ̀ tó máa mú ọgbọ́n dání, tán máa sọ̀rọ̀ tó máa mọ́pọlọ jáde. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé ènìyàn kì í ṣe iṣu débi tá a lè ṣẹ́ wò? Mm-mm. Èèyàn kì í ṣe iṣu, iṣu lẹ lè ṣẹ́ wò pé àbí iṣu yìí ti kú sára, àbí iṣu yìí ti bàjẹ́. Ṣùgbọ́n èèyàn kì í ṣe iṣu débi tẹ́ ẹ lè ṣẹ́ wò. Báwo la ṣe wá fẹ́ mọrú èèyàn? Báwo la ṣe fẹ́ mẹni nínú ẹni? Báwo la ṣe fẹ́ mèèyàn nínú ènìyàn? Nígbà tí ní ìsìn tí kì í bá ṣe pé oníwà bá fìwà ẹ̀ hàn, gbogbo wa gbà pé kan náà ni wá. Ah, ọ̀gá mi, ààrẹ Almoruf, ẹ káalẹ́ sà, mo kí yín o. Ẹ kú iṣẹ́ ìlú, lágbára Ọlọ́run, orí wa ò ní gbàbọ̀dè o. A ní ṣiṣẹ́ ṣe, lágbára Olódùmarè, mo kí yín o. Mo tẹríba fágbára tó ń gbénú yín, ẹ ṣé o. Ẹ kú ìfẹ́, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Àbí? So bí ó ṣe wà yẹn, ẹni yìí ti ṣiṣẹ́, gbogbo wa la mọ̀. Ẹ jọ̀ọ́ irú ìwọ tó jáde tó ń sọ̀rọ̀ wòtòwòtò, tó ń bú ẹgbẹ́ ẹni tó fẹ́ tó ẹ bí lọ́mọ yìí. Nígbà tí irú àwọn Ọmọlúkà tí wọ́n ń wọgbó kiri àti bàbá Èkìtì, àwa mọ àwọn tó ṣiṣẹ́ nínú Yorùbá Nation. Bóyá ẹ ti gbàgbé pélé ni wọ́n wà. Àsìkò ìgbà kan ni wọ́n ń wá ẹ̀mí wọn káàkiri tó jẹ́ pé Ọlọ́run ni ò fi wọ́n lé wọn lọ́wọ́. Tí Ọmọlúkà bá jẹ́ ọ̀dàlẹ̀, Níhun tí èmi mọ̀ ni, tí mo mọ̀ dáadáa. Owó gidi ni wọ́n fi lọ̀ tí ò gbà. Irú àwa táwa jókòó ní owó tán fi lọ̀ mí, tèmi ò gbà. Tí mo jẹ́ kó yé wọn pé ẹ wo ọjọ́ orí mi níbi tí mo gbé dé, mi ò ń ṣọmọdé mọ́. Mo ti bímọ, mo lọ́mọ ọmọ. Ìyà tèmi dẹ̀ jẹ, mi ò bẹ lọ́hùn kí ìran mi jẹrú ẹ̀ mọ́ láyé. Nítorí nígbà tí wọ́n bí àwa, wọ́n bí wa sínú ọlá, wọ́n bí wa sínú ọrọ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, kí là ń ṣe? Ìyà là ń jẹ. Torí gbogbo àwọn ọmọ tí wọ́n bá bí láti 50, 1950, 1960, 70, 80 tiẹ̀ tún sì gbádùn. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tó ti ṣe ìdípọ́jú ti rà bí àṣà àwọn ọ̀gbìnrà, tí àwọn olóṣèlú ti take over, tí wọ́n ti ń jẹ gbogbo ẹ̀, wọ́n ti ń bàjẹ́ lábẹ́nú, lábẹ́nú, lábẹ́, tó fi wá bàjẹ́ débi tó gbé dé. Ǹjẹ́ níbi tí ìlú yìí gbé dé, tí Nàìjíríà gbé dé lénìí, tó bá máa tó ọdún 10 sí ìsìn, tó bá sì wà báyẹn jọ, irú ìran tó ń bọ̀, kí lẹ fẹ́ kí wọ́n máa dojúkọ? Ìyẹn làwa torí ẹ̀ gbéra wa jáde. Mi ò gbowó YouTube, mi ò gbowó Facebook, mo tún ń fowó mi ra káàdì. Mò ń fowó mi sub tí mo fi ń ṣe iṣẹ́ ìlú ni. Yàtọ̀ sáwọn kọ̀ọ̀kan tọ́lọ́run yàn mọ́ wa, àwọn ènìyàn alálùbáríkà tí ò ní bàjẹ́ fún wọn láíláí fàbàdà, tí wọ́n ràn wá lọ́wọ́. Ká bá sọ pé bóyá owó tá à ń rí ń bẹ̀, nítorí tẹ́lòmíì bá máa gbẹ́nu ká wá ní owó tá ń rí ni, owó tá ń pa ni, ojoojúmọ́ náà ń pawó. Ṣé ló bẹ́ẹ̀ náà la fi ń pawó ni? Ṣé owó gangan gangan ló gbé wa wá ni? Àbí ìrọ̀rùn, àbí ìfọ̀kànbalẹ̀ ayérayé tá a fẹ́ jẹ? Àbí kí ìran wa kó kúrò nínú ìṣẹ́ àti òṣì? Gbogbo ìjà táwọn bàbá Awólọ́wọ̀ bá wa jà títí títí wọn ò rí àṣeyọrí ṣe, kọ́lọ́run fún wa ní àṣeyọrí ṣe, kí àwọn ọ̀ràn tó ń bọ̀ lè máa sọ pé, "Ah, àwọn òbí wa wọ́n ṣe wọ́n tán lé, wọ́n try, ọ̀gá ni wọ́n, wọ́n mú wa kúrò nínú ìṣẹ́ àti òṣì." Torí wípé gbogbo ohun tá à ń ṣe lénìí, ọ̀rọ̀ tán ni lọ́la. Gbogbo ohunkóhun tá a bá ṣe lénìí, ẹ ṣé bàbá mi, wọ́n ní níbo làwọn wà nígbà náà. Gbogbo àwọn tó ṣiṣẹ́ gidi, tó fara ṣiṣẹ́, àwa mọ̀ wọ́n dáadáa. Ìlú yìí la wà dẹ̀ wá wò travel. Ìlú yìí la wà tá a ti ń jìjàgbara. Ẹlòmíì inú wa wálé láti ìlú òyìnbó wá jìjàgbara ńlẹ̀ yìí ni. Yàtọ̀ sáwọn tó jẹ́ pé àjìjàgbara orí social media. Hakeem Babatunde, ẹ káàbọ̀. Ẹ káàbọ̀, mo kí yín. Ọlọ́run á darapọ̀ mọ́ yín, ẹ̀ ní nìkan ṣe ilé ayé yín. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi, Ọlọ́run Olódùmarè á bá mi darapọ̀ mọ́ yín. Ẹ́. Ní ìgbà tí ìjà Yorùbá Nation tó ń gbóná girigirigiri, lọ́mọdé lágbà wá mọ́ àwọn tó ń ṣiṣẹ́ yìí, lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n ń ṣiṣẹ́ yìí, tí wọ́n ń ṣiṣẹ́ yìí bó ṣe yẹ kí wọ́n ṣe. Nígbà tó dẹ̀ tún di wípé ìjìjà atẹ́gùn fẹ́, tí wọ́n lọ dalé olóyè rú, tó di nǹkan tí wọ́n mú lóyè, àwọn ẹni yìí ò padà. Bẹ́ẹ̀ ni wọn ò padà. Wọ́n ń fẹ̀mí jagun yìí. Wọ́n fi ẹ̀mí ja ogun. Táwa mọ̀ bẹ́ẹ̀ pé, ah, tí n bá jókòó ńgbà mi báyìí, tí n bá ronú bàbá Elékìtì àti Ọmọlúkà, máa ní, ah, àwọn ará bí ń try. Ṣé tí wọ́n bá gbalẹ̀ Yorùbá tán, ṣé ìdá ọmọ wọn àtàwọn ni wọ́n fẹ́ gbé bẹ́ẹ̀? Ẹ̀yin wèrè kan jókòó pamọ́ síbì kan, ẹ rí iṣẹ́ kankan ṣe. Ẹ wá jáde síta nítorí single mistake. Ṣé èèyàn ṣe ṣu débi téèyàn máa ṣẹ́ wò? Ṣé nígbà tán ó dáa, mo fẹ́ wá sọ̀rọ̀ lórí program yín, ṣé wọ́n ti wọnú ẹ̀, wọ́n ti mọ irú ọ̀rọ̀ tó fẹ́ sọ? Àwa amúkáwítà ẹ̀ ń rojọ́ Onítìrí pé bàbá Ọmọlúkà ló gbé Onítìrí wá. Ṣó lọ mú inú yàrá ẹ̀ ni? Ṣé bí èèyàn kan ló fà á lé wọn lọ́wọ́? Tó bá jẹ́ ńgbà tọmọlúkà dé, tó bá jẹ́ ó ṣe, ńgbà tí Onítìrí dé, ẹ má bínú, tó bá jẹ́ ńgbà tí Onítìrí dé, tó bá jẹ́ ó ṣe dáadáa. Ẹ máa ní máa sọ̀sọkúsọ tẹ̀ ń sọ káàkiri ilẹ̀ yìí. Kí ló dé táwọn èèyàn tá a máa ń ràròjinlẹ̀? Bó ṣe wá jẹ́ pé kinní náà tó tí gbogbo wa wá ti rí i pé èèyàn burúkú nìyẹn. Bàbá yìí ò torí pé bóyá owó tí wọ́n gbé fún un kó tán fi lọ̀, kó torí ẹ̀ kó sọ pé òun lọ, ó lóun àgbà owó. Torí kíni? Kò gba ₦5 lọ́wọ́ wọn. Millions Ni wọ́n fi bẹ̀. Ó lóun ò gbà. Ẹ jọ̀ọ́, ṣé ńgbà tí gbogbo nǹkan wá ti die down, tówó ti tán lẹ̀, ló wá ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ sọ pé òun wá fẹ́ dalẹ̀? Ẹ tún máa wá sọ̀rọ̀ lọ, ẹ tí ẹ mọbi tẹ́ ẹ fẹ́ dorí ọ̀rọ̀ kọ. Ẹ ní gbẹ̀du. Kí ló kan Ọmọlúkà pẹ̀lú pé gbẹ̀du? Ẹni yìí fẹ́ wá grant interview lórí ẹ̀ ní wọ́n dẹ̀ jọ sọ̀rọ̀. Ṣùgbọ́n èèyàn ò lè gbénú oníkùn mọ́. Gbogbo yín wá bẹ́ẹ̀ wá túká síta. Ẹ bẹ̀rẹ̀ sí í rojọ́ orí burúkú, ẹ̀ ń sọ̀rọ̀ wèrè. Wọ́n á ń sọ̀rọ̀ sí ẹgbẹ́ bàbá ẹ̀ pípẹ́gbẹ́ ẹ̀ ló ń bá wí. Ó stupid gan. Ọlọ́run. A lè torí pé àjọ ń ṣe Yorùbá Nation ká má mi gbé ara wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ show yìí, ẹ bá mi like, ẹ bá mi love. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Tá a bá torí pé àjọ ń ṣe Yorùbá Nation ká má mọ ẹgbẹ́ ara wa. Ẹlẹ́gbẹ́mẹgbẹ́. Àwọn ìwọ ò sí inú àwọn set Ọmọlúkà rárá. Ọmọlúkà báwo? Ìwọ kẹ̀, ìwọ báwo? Who are you? Who are you, by the way? Bí àṣà ẹ̀yin ọmọ ìsìn náà. Ṣé ẹ jọ jẹ́gbẹ́ ni? Ẹ sì nínú ẹgbẹ́, ẹ sì nínú alájọṣe. Wọ́n wá ń pè ẹ́ nìyẹn pé kó tiẹ̀ jẹ́ ká ẹ jọ sọ̀rọ̀. Gbogbo àwọn tó ń pè ẹ́ wò dá wọn lóhùn. Ó dẹ̀ ń jẹ́ kó yé wa pé ìwọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. À, ò ní wò tán o. Ó better kó tètè ya yíwọ́ ẹ̀ sọ̀hún. Tó o bá wẹ́ni tó o fẹ́ fi gùnkè, tètè lọ wá àtẹ̀gùn míì, kì í ṣe Ọmọlúkà. Ẹ̀yin èèyàn ṣe bàjẹ́ débi wípé ẹ máa rí i wípé ẹ fẹ́ gòkè, ẹ wá ready láti pé ẹ fẹ́ bà tẹnìkan jẹ́ láti fi gòkè. Ṣọ́lọ́run gọ̀ ni? Ọlọ́run yìí ò gọ̀. Òun bà tẹnìkan jẹ́, òun sọ̀rọ̀ ẹnìkan láì dáa nítorí pé o fẹ́ gùnkè. Nǹkan tọ́lọ́run máa ṣe nínú ayé kálukú lọ́lọ́run máa ṣe. Ẹ wò bí mo ṣe wà tí n bá ti gorí ètò. Kódà tó bá jẹ́ ẹni méjì ló darapọ̀ mọ́ mi, mò ń ṣètò mi lọ ni. Tó bá yẹ ẹni tó bá rí, á máa wò mí. Tọ́lọ́run máa ṣe lọ́lọ́run máa ṣe. Nǹkan tí Ọlọ́run máa ṣe lọ́lọ́run máa ṣe. Ká bá sọ pé bóyá kínní, kí ló dé, kí la gbé, kí la jù, kí ni kí lójú òrìrí nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Ọmọlúkà ò tiẹ̀ wá ní lè dalẹ̀ olóyè láyé láyé. Ìwọ tí wọ́n ń sọ̀rọ̀ yìí nígbà tí wọ́n sọ pé ẹ nítorí ọmọ Yorùbá ni, fine, torí ọmọ Yorùbá ni wọ́n ṣe mọ́ olóyè lóòótọ́, wọ́n ṣe lọ dalé ẹ̀rù. Nígbà ó ní iye ọdún tó lò ní Kútọ́nù, ṣé wọ́n wá owó mọ́tò, ṣó mọ̀nà bẹ̀? Ṣó o débẹ̀? Ó kéré kò kéré. Àwa àti Ọmọlúkà àti jọ pàdé ní Kútọ́nù, kì í ṣọ̀rọ̀ ẹ̀mejì, kì í ṣọ̀rọ̀ ẹ̀mẹ́ta. Tólóyè náà dé mọ̀. Alára alára òrò wọn ló ká ìsòká ìwò. Ṣé olóyè fúnra rẹ̀ ò ti pé Ọmọlúkà fúnra rẹ̀ ṣáà ti jọ sọ̀rọ̀? Ṣé bàbá ò ti pè? Dẹ̀ ṣàlàyé bó ṣe jẹ́. Wọ́n lẹ́ni bá béèrè ọ̀rọ̀ ló ń fẹ́ díẹ̀ gbọ́. Tí wọ́n bá jọmọlúàbí lọ́wọ́ ara ẹ̀, ńṣe ló mọ̀. Ṣé bó sọ pé wọ́n máa ń darapọ̀ mọ́ lórí program ẹ̀, ńṣe ni wọ́n máa pè é. Ah bàbá, ah program tẹ́ ṣe yẹn ṣe kinní o. Ah, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ fẹ́, ah daddy, ẹ gbé ọ̀rọ̀ yẹn wálẹ̀, ẹ gbé wálẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Àwọn tó bá ń sọ̀rọ̀ bàbá, ọ̀tá àwa ni. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó bá sọ̀rọ̀ bàbá láìda, tó bá sọ̀rọ̀ olóyè láìda, ọ̀tá tiwa ni. A dẹ̀ máa bá aṣọ takùdé. Kò sí nǹkan tó fẹ́ fi kún àfi tó bá jáwọ́ ńbẹ̀. Torí àwọn táwa gbà fún nìyẹn. Àwọn ni wọ́n fún ìpè táwa torí ẹ̀ jáde síta. Tọ́ bá ti ń ṣe ní 19th century, àwa ò sí ń bẹ̀. Ṣùgbọ́n èyí tí wọ́n fún ìpè táwa bọ́ síta yìí, ah, èlùlù ní bó bá kàkà kóun má dùn bẹ̀, ó ní tapá ti tán òun, lóun á ṣe sí. A dẹ̀ fi gbogbo ara ṣe, àfi gbogbo ohun ní ṣe, gbogbo ohun tọ́lọ́run fún wa la fi ṣe. So nídìí èyí, tí mistake kan bá wáyé, kò yẹ, pàápàá ìwọ tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, o ò lè kí ẹ wá sáré gbé ká. Ṣé kán bá lóò mọ̀ ọ̀rọ̀ sọ ni? Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ sọ̀rọ̀ torí mi ì fẹ́. Ṣé ẹ rí, ó dàbí ẹni pé bí mo ṣe wà yìí gan, mo sì ń feel bákan bákan. Ṣùgbọ́n bí mo ṣe gbọ́rọ̀ yẹn, ó ń bí mi inú gan ni mo ṣe ní mo fẹ́ jáde lórí ẹ̀ lálẹ́. Mo ṣe ní mo fẹ́ jáde lórí ọ̀rọ̀ yẹn lálẹ́. Ẹ máa gbọ́ o.
Mo kí gbogbo ọmọ Yorùbá.
Ẹ jọ̀ọ́, bá ń gbé kínní.
Ojú tẹ fi wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ náà létí tẹ fi ń gbọ́ mi kò ní di láṣẹ Elédùmarè.
Àmín. Àmín.
Èmi ọmọ yín náà ni Bayo Black.
Báyọ̀ Black.
Mo fẹ́ pàkíyèsí àwọn ọmọ Yorùbá sí nǹkan kan. Torí mo wo fídíò Ọmọlúkà kan nísìnyí.
Ṣé ń gbọ́? Gbọ́ bó ṣe dárúkọ ẹ̀ bí pé gbẹ́rẹ̀ ló ń bá orí rẹ̀ kò pè.
báyìí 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 Ni mo wò wípé àfi kí gbogbo ọmọ ọkọlẹ̀ Yorùbá, gbogbo ẹni tó ń wá òmìnira, gbogbo ẹni tó ń wá ìlọsíwájú, gbogbo ẹni tó fẹ́ kálàáfíà jọba ní ilẹ̀ Yorùbá, gbogbo wa la gbọ́dọ̀ mọ irú èèyàn tí Ọmọlúkà jẹ́.
Ṣé ń gbọ́?
Ṣé Ọmọlúkà ń wá ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni? Ṣé àwọn tí Ọmọlúkà máa introduce lórí program ẹ̀ tó máa wá ń bá ọmọ Yorùbá sọ̀rọ̀ pé àwọn jà fọmọ Yorùbá o, àwọn fẹ́ gba Yorùbá nation, àwọn fẹ́ ṣe gbá kan, àwọn fẹ́ kó group kan jọ.
Ìbéèrè.
Ṣé wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá? Ṣó yẹ kí Ọmọlúkà máa gba irú àwọn èèyàn jákujàku báyẹn lórí show wọn? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa bá mi fi ọkàn bá show yìí bọ̀.
Ṣé ń gbọ́?
Mo bẹ̀ gbogbo ọmọ kọ́lẹ̀ Yorùbá tó bá ń wo show yìí, ẹ jẹ́ bá mi share kí gbogbo àwọn media presenter Yorùbá nation kí wọ́n rí. Torí pé kò sáni á.
Gbé ẹnu ẹ sọ̀hún, orí ẹ ò pè. Ṣojú ẹ fọ́ tẹ́lẹ̀ ni kí wọ́n rí. Ibi ìbàjẹ́ èèyàn lẹ máa ń múra kankan kankan sí. Ibi ìbàjẹ́ èèyàn. Ẹ̀yin dẹ̀ ti gbàgbé pé ìbàjẹ́ èèyàn kò bàjẹ́ ṣé Olúwa dúró. Ó tó jọ̀wọ́ tí wọ́n ti ṣe ṣóòtú wá torí ẹ̀ múra kankan kan bí afọ́jú kan ń ṣèyàwó. Ó tó jọ̀wọ́ tí wọ́n ti ṣe ṣóò yìí tó ṣẹ̀ṣẹ̀ wá lóhùn rí, tó ṣẹ̀ṣẹ̀ wá bọ́ta, tó wá ranjú wọn, tó ranjú wọn bí ẹni tán kán ń gé ogun lórí. Kí ni ìṣòro ẹ? Kí ló kàn ẹ́ pẹ̀lú ẹ? Tó o bá rí ẹ̀tọ́ ẹ ní láti pe ẹni yìí gẹ́gẹ́ bí ìfẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ jọ ní wá. Ọ̀rọ̀ tá a gbẹ́nu tá a tan kẹni tá à ń sọ yìí, gbogbo àgbáyé ló ń wò, gbogbo àgbáyé ló ń gbọ́. A dẹ̀ gbọ́dọ̀ ro orí wa ká tó gbẹ́nu kalẹ̀ ká tó máa sọ̀rọ̀. Kì í ṣe wọ́n ní gbogbo ọ̀rọ̀ ló lésì, ṣùgbọ́n gbogbo èsì kọ́, gbogbo ọ̀rọ̀ kọ́ léèyàn ń fèsì sí. Gbogbo ọ̀rọ̀ òun ló lésì, kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn ń fèsì sí. Ẹ gbọ́rọ̀ mi, ẹ ṣe bí ẹ ń kápẹ́ ẹ gbọ́. Ẹ máa pe ẹni yìí, ẹ máa bá a sọ̀rọ̀ ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìfẹ́. Kí ló dé tá à ń wá bàjẹ́ ara wa? Tó bá já wọn tó ṣẹ̀ sáré dé bí ọdún kan, ọdún méjì ńsìn, àní bóyá torí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ dé ni. Àwọn foundation member Yorùbá Nation tí wọ́n dẹ̀ ṣiṣẹ́ bí gbogbo ẹ̀ ṣe ń gbóná ritiriti káàkiri ilẹ̀, ilé ọba láti ilé ọba dé ilé ọba ni. Gbogbo mọ́tò ẹ̀ báyìí, wọ́n máa gbé mọ́tò káàkiri, wọ́n máa wọ gbó kiri ní àti wọn àti bàbá Èkìtì, wọ́n máa lọ gbá lọ agbọ̀n lọ kókó bàbá ṣáàsùn àti ẹ̀ka tẹ̀wá sọ gbogbo tẹ̀yìn kéré nígbà tó lóye máa ṣòkú yẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wàhálà tí wọ́n ṣe ló ń lọ lọ́ọ̀kan yìí. Láti pátì yẹn, ó máa ṣe, ó kù bí oṣù 2 báyìí, wọn ò sunlé àti àwọn méjèèjì. Wọ́n ṣe ń délé ọba kan, náà ń lọ ilé ọba kan, náà ń lọ ilé ìjòyè, náà ń lọ há lẹ́tà, náà ń há ivy, náà ń fa aṣọ, náà àà. Ńbo lẹ̀yin wà? Ńbo lẹ̀yin wà nígbà náà? Ńṣe lẹ mórí mu, torí èmi ò tiẹ̀ rújú tiẹ̀ yìí rí, mo dẹ̀ ti béèrè bí mo ti pe bí àwọn bíi mẹ́rin nínú wa pé ẹ jọ̀ọ́, ẹni tó pe rẹ̀ ní Adé Black àbí kí ló ti pe rẹ̀ yìí, ṣé ẹ mọ̀ ńbo ló ti wá? Ẹ wá dé lọ́sàn-án gan, ẹ máa wá tú orí mídíà, ẹ máa tú orí mídíà káàkiri ilẹ̀ láti wá ọ̀rọ̀ wèrè tẹ fẹ́ sọ. O ò dẹ̀ béèrè pé sọ̀rọ̀ kù ńlẹ̀. Ó yẹ kó o béèrè pé sọ̀rọ̀ ṣì kù ńlẹ̀ tó fẹ́ sọ. O ò béèrè pé sọ̀rọ̀ kù ńlẹ̀. Ó kàn wọ̀lú pàṣà, ó yan ọkọ̀ pàló, ó wọ̀lú pàṣà, ó yan ọkọ̀ pàló. Ẹ jẹ́ kó rí yín lọ pé o, wàláì. Ẹ jẹ́ kí orí yín kó ṣe kíni, ẹ jẹ́ kó lọ pé. Torí tẹ́ ẹ bá jẹ́ kó rí yín lọ pé, ó máa le díẹ̀ fún yín o. Ó máa le díẹ̀ fún yín o. Ẹ mọ àwọn tẹ́ bá máa fi ṣe, tẹ́ bá máa fi gbájú oge. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ṣe nǹkan lórí fóònù yẹn ni. Ẹ jẹ́ ká lọ ṣọ́ra wa o. Wàláì. Ẹ jẹ́ ká lọ ṣe kíni, ẹ jẹ́ ká lọ ṣọ́ ara wa. Gbogbo ọ̀rọ̀ téèyàn bá máa máa sọ láyé, ìwọ náà kọ́kọ́ sọ sọ́wọ́ ẹ̀ náà, kó kọ́kọ́ gbóòórùn ẹ̀ náà.
Kó wò bóyá ó ń rùn tàbí kò rùn, kó tó sọ jáde síta kí gbogbo ayé tó bẹ́ẹ̀ gbọ́. Ọ̀rọ̀ burúkú nígboro ẹnu. Tó bá jẹ́bi tífẹ̀ẹ́ bá gbé wà, à kí ló dé? Mistake ti wáyé, ó ti dé nìyẹn. Èèyàn ò dẹ̀ lè, èèyàn ní nǹkan ṣe sí i. Kò sí Jésù nínú wa, kò sànàbí mọ́mọ́ nínú wa, sálà lálẹ́ àsálà. Kò sí. Kò dẹ̀ sí ẹ̀dá alààyè kan tí ò lè ṣe àṣìṣe. Tọ́rọ̀ bá ti wá rí bẹ́ẹ̀ ni, ọ̀gá, ọ̀rọ̀ tí mo gbọ́ program yín kan báyìí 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 báyìí, ọ̀rọ̀ yẹn ṣe kí ni, á dẹ̀ ṣàlàyé fún yín. Kò sẹ́ni tó pe Ọmọlúkà tí ò ṣàlàyé bọ́rọ̀ yẹn ṣe jẹ́ fún. Ní tá a bá dẹ̀ fẹ́ la máa sọ lórí ẹ̀. Ìwọ wá bọ́ síta, Ọmọlúkà yẹn o, o kì í ṣe èèyàn dáadáa o, ọ̀dàlẹ̀ ni o, o ò gbádùn orí ẹ̀ ò pé. Alẹ́gbẹ́.
Ní Ọmọlúkà sápamọ́ sábẹ́ Ìgbòho láti máa jẹ Ìgbòho lẹ́sẹ̀ ni.
Ṣé ń gbọ́?
Ọmọlúkà ń ṣiṣẹ́ against
Látọdún kelòó? Ìwọ bẹ lọ́hùn pé kò ṣiṣẹ́ fọmọ ẹlòmíì jẹ.
Ọmọlúkà ń ṣiṣẹ́ against ilẹ̀ Yorùbá ni.
Ṣé ń gbọ́?
Ọmọlúkà ò fẹ́ lọ síwájú ilẹ̀ Yorùbá. Ẹni pé kí ni díẹ̀, ẹbí mi léèrè díẹ̀, màá sọ díẹ̀ fún yín.
Máa wí.
Ìyá Onítìrí, ìyá Onítìrí, ẹ wo iye ìdílé tí ìyá Onítìrí ti sọ sínú yépa yìí là yìí ló báyìí. Ẹ wo ìdílé tí ìyá Onítìrí ti bá ti tí ó ti bá ti tiẹ̀ jẹ́ báyìí.
Gbẹ́nu ẹ̀ sọ̀hún, alásọ̀bàjẹ́ alásọdùn ní yín. Nígbà tí ìyá Onítìrí dé, gbogbo wa la gbà wọlé. Nígbà tí wọ́n mú wá bá òun fúnra, kì í ṣọmọlúkà ló lọ gbé wá. Èèyàn náà ló bá sọ̀rọ̀ wípé à kò sẹ́ni nínú gbogbo ọmọ Yorùbá, kò sẹ́ni tí sweet mouth ẹnu Onítìrí tí ò gbé sókè nínú gbogbo wa. Kò sí ẹni tó bá rí i pé òun ò ṣiṣẹ́ fún Onítìrí nínú gbogbo wa, kó jáde kó wá wí, kó nà káfárí ẹ̀ sókè, kó fọlọ́run búra sí. Nígbà tí wọ́n gbé wá bá Ọmọlúkà, ṣọmọlúkà fúnra rẹ̀ ṣó rí rí ni? Ogun téèyàn ò rí tó ń jà yàn ń lọ̀rọ̀ Onítìrí. Gbogbo wa ló dẹ̀ jọ jà. Ọlọ́run tètè mú àwa kan kúrò ń bẹ̀ ni. Tó bá jẹ́ yẹn lọ fẹ́ wí, Ọlọ́run tètè já wa kan gbà kúrò ń bẹ̀ ni. Nígbà tó dé, kò dágbé sábẹ́, kò ní kó kẹ́gbẹ́ jọ fóun, kò bá ṣe nǹkan ṣe papọ̀ kankan. Ó kọ́kọ́ gbé lọ bá bàbá tó jó lórí gbogbo wa. Bàbá accept ẹ̀ tán bá níta ló jẹ̀bi, gbogbo wa la jọ jẹ̀bi, torí kò sẹ́ni tó fẹ̀mí darí ẹ̀ ní wa. A dẹ̀ gbé fáàlù lulẹ̀ torí ẹ̀, a bẹ́ nìkan kan sọ, a béèrè nǹkan kan, a ṣàbéèrè ẹ̀yìn wò, torí ọ̀rọ̀ tó sọ gbogbo wa ti gbà pé confirm ni ọmọ Onítìrí, aya Abíọ́lá. A ti gbà pé iṣẹ́ tí ọkọ ẹ̀ ṣe tí ò rí ṣe, òun ló fẹ́ wá bá wa, ló fẹ́ support wa láti pé ká ṣe kíni, ká lè parí ẹ̀. Àtẹ̀mí àtẹ̀yìn, ta lẹni tó fi Onítìrí gbóòórùn mú tó mọ̀ yìí pé èèyàn bí nínú wa? Gbogbo wa la jọ ń hèlé ẹ̀, la jọ ń gbé gẹ́gẹ́gẹ́. Tí bàbá gan máa máa sọ fún wa pé àwọn ìyá wa tó ṣe kinní kan, àwọn leader wa nìyẹn, leader nìyẹn, kinní kan nìyẹn. Gbogbo wa, nǹkan tó bá dẹ̀ tí ń wun bàbá Akíntóyè, tó bá ń wun olóyè Sunday Igboho, àfi kó wun gbogbo ọmọ Yorùbá tó bá jẹ́ ọmọ ọkọ. Gbogbo wa gbé agbé kárí. Ìgbà tó yá lára àwọn èèyàn kan tó ń sọ fún wa nínú àwọn media pé à báwọn ṣe ń wo obìnrin yìí o, ó wá da nǹkan rú ni o. Ọ̀pọ̀lọpọ̀ tètè padà sẹ́yìn. Ẹ má jẹ́ ń tàn yín, ọ̀pọ̀lọpọ̀ ò tètè padà. Láwọn tá a rò pé kò yẹ kán tó yẹ, tá a rò pé yẹ kán tètè padà gan, wọn tètè padà torí sweet mouth ẹnu ẹ̀, ẹlẹ́nu dídùn. Bó ń pọ́n nǹkan lákó tó wá ni o, tó bá ti bọ́ sí kárọ̀ ẹ̀kẹ́sán ẹ̀kúrọ̀lẹ́, according to the time. Gbogbo wa náà ṣe là ń kó jẹ bí Indomie. Kò sẹ́ni tí ò mú, kò sẹ́ni tó gun ẹ̀ mú. Ṣùgbọ́n ṣe ló jẹ́ wípé àwa kan wà tó jẹ́ pé lórí kóńtà ni wá, a tètè máa ń jábọ́ níbi tí ò bá dáa. Òun làwa kan ṣe tètè padà. Ẹ wá wo ọ̀rọ̀ àtìgbà yẹn lọmọkùnrin tó ń reverse pé kán wo àìmọye àwọn. Ṣé Ọmọlúkà ló ní kó káwọn yẹn gbá tẹ̀lé kán bá yé wọn jẹ́? Ṣé Ọmọlúkà ní ṣé gbogbo àwùjọ tẹ̀lé? Ṣáàgbà táwa padà sójú tí wọ́n fọ́, àbí wọ́n fokùn dè wọ́n mọ́lẹ̀ ni? Àbọ̀mọlúkà ló ní kán má kúrò lẹ́yìn? Ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, ẹ gbọ́rọ̀ òṣì lẹ́nu ọlọ́pọlọ dúdú. Kí ni lágbájá máa ṣe fún mi? Ọ̀rọ̀ tẹ̀ ló wà ń bẹ́ẹ̀. Kí ló dé tá à ń bára wa ṣe, tá à ń bára wa rìnrìn ọ̀tẹ̀, tá à ń bára wa hùwà ọ̀tẹ̀? Kò dáa.
Tó bá jẹ́ wọ́n bá rán wọ ọmọkùnrin yìí jáde, níṣẹ́ ló yẹ kó o sọ fún wọn wípé à, iṣẹ́ ìkọjá agbára mi, torí ó máa kọjá ìyẹ́ tó bá lọ stop ẹ̀. Gẹ́gẹ́ bí ohun tó sọ wípé ìwọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ìwọ máa gbé bó ṣe ń lọ fáwọn ta ni. Toríọlá Yusuf Olúwatósìn, ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Yes, bẹ́ẹ̀ ni, Ọmọlúkà, ah ah, ó tiẹ̀ wà rẹ́ni tó fẹ́ fi kọjú oge, Ọmọlúkà ló lọ ta sí. Wàláì wà lónìí ṣerú ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, tó bá yá, èyí tó o ti ṣe, o ti ṣe o. Tó bá mọ̀ wọn ara ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ ọmọkùnrin, ẹ sọ fún un kó stop ẹ̀ níbi tó gbé dé, kó stop ẹ̀. Ẹ wò, mi ì fẹ́ jáde lálẹ́ yìí toró rẹ̀ mí. Tẹ́yìn náà bá rójú mi, ẹ̀rí pójú yìí ò fanimọ́rọ̀ lọ títí. Ṣùgbọ́n pípè ti pọ̀ jù. A máa kí ló dé ṣe fẹ́ máa wòra yín ràn báyìí? À, àbùkù tó kẹ́nìkan nínú yín ó ti dà ń kó o, gbogbo yín ló kan. Tẹ́ ẹ bá torí pé kan Ọmọlúkà ní ìsinmi ni, à, mo ti pé Ọmọlúkà fúnra wa ti jọ sọ̀rọ̀. Mo pé gbogbo àwọn èèyàn mi, gbogbo àtijọ́ sọ̀rọ̀. À, kò ní dà tẹ́ ẹ bá jáde lórí ọ̀rọ̀ yìí. Èmi gan ń gbọ́rọ̀, wọ́n dìdí send ẹ̀ sí mi ni. Torí mi ò ń tú kinníkinní lẹ̀bẹ̀ ṣé ń wò mí. Mi ò ní time àyè dà. Bí nǹkan ò ṣe mí gan bá wà nínú ṣọ́ọ̀bù mi, mi ò ráyè máa lọ gbo kinní lẹ́yìn gbogbo àwọn group tí mò ń ṣe tó jẹ́ Yorùbá Nation, kí n gbọ́rọ̀ tó bá jáde ń bẹ̀, tó bá ní fèsì sí kí n fèsì sí. Mi ò ní nǹkan kan pẹ̀lú anybody. Àdẹ̀fínú àwọn èèyàn mi kankan tó jẹ́ pé tá a jọ ń ṣe, tí n bá rí topic wọn tó bá ṣe pé kinní, màá click lórí ẹ̀, màá gbọ́ nǹkan tó ń sọ, màá rẹ́rìn rẹ́rìn rẹ́rìn, màá comment. So ní pé kinní bẹ́ẹ̀ tí wọ́n ṣe wá sọ sí mi, mo ní àwọn èmi ò ṣe ń wà kúwà rè, torí mi ò máa ń fẹ́ gbọ́ nǹkan tó máa bà mí nínú jẹ́. Àmì ò ń gbọ́ròyìn ìbànújẹ́ láyé mi. Agbo ìbànújẹ́ mi ò ń dúró ń bẹ̀. Kí a máa sọ̀rọ̀ kí inú máa bí mi, kí n má lè kí tí inú bá dẹ̀ ń bí mi, mi ò ní lè jẹun. So mi ò máa ń gbọ́. Ìdí nìyẹn tí mi ò fi máa ń tútù kùtù káàkiri. Ṣùgbọ́n bí mo ṣe wá gbọ̀n, mo wá wò pé ah, ọmọ eléyìí náà kẹ̀, kò kọjá àyè ẹ o. Ẹ máa gbọ́.
Gbogbo àwọn ọmọ tí Onítìrí brainwash.
Ṣé ń gbọ́?
Gbogbo àwọn ọmọ tí Onítìrí brainwash tó kó aṣọ ológun sí wọn lọ́rùn, tó fẹ́ máa fi wọ́n dàlúrú káàkiri.
Ọmọlúkà. Ẹ Ọmọlúkà ló ní kó sí wọn
Ẹ mọ̀ pé táwọn wọn bá ti ségi, àwọn tí wọ́n kó ní secretariat nísìnyìí, ṣé ìdílé yẹn wà ní ìdílé ayọ̀?
Ìyàwó mọ kò kàn wá o.
Ṣé inú àwọn ìdílé yẹn máa dùn sí Yorùbá Nation?
Gbẹ rọra sinmi ẹ, gbẹnu ẹ dákẹ́, ò mọ nǹkan tó yẹ kó o sọ.
Nǹkan táwọn ọmọ Lúkà
Inú wọn dùn sí Yorùbá Nation, inú wọn ò dùn sí Yorùbá Nation. Yorùbá Nation kò ló ràn wọ́n ṣẹ́. Torí nígbà tí Onítìrí ti ń rán wọn ṣẹ́ ẹ dé tòrutòru, èmi yìí gẹ́gẹ́ bí abiyamọ, ó níye ìgbà tí mo jáde tá à ń kí wọn nílò láti last year, àrí last year kẹ̀, láti 2022 tó ti ń pé wọ́n máa lọ reclaim, wọ́n máa ṣe kinní kan, wọ́n máa ṣe kinní kan, làwa tí ń jáde tá a ti ń kìlọ̀ fún wọn. Ẹ̀yin ọmọ yìí, ẹ má tẹ̀lé nǹkan tóbìnrin yìí ń ṣe. Ìfẹ́ owó àfẹ́jù ló kó bá wọn o. Bẹ́ẹ̀ ni, tí èèyàn bá fẹ́ràn owó jù, ibi tí ò fẹ́ ló máa bára ẹ̀. Ìfẹ́ owó àfẹ́jù òun ló kó bá wọn. Èló ni wọ́n fún wọn tí wọ́n fi tàn wọ́n jẹ? A gbọ́ wípé wọ́n lọ ń sanwó oṣù fún wọn, èlò 20,000 to 25,000 nínú meeting tí wọ́n ń ṣe. Ó lóun ṣe take, ó ṣe take away kan bí oṣù mélòó ń sìn, give away, ó ṣe give away, ó fún gbogbo wọn ní nǹkan, gbogbo wọn gbà. Ohun tó fi báyé wọn jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀dá tí ò bá gbà fọlọ́run láyé yìí á gbà fèṣù. Bẹ́ẹ̀ ni, téèyàn bá ti fẹ́ràn owó jù, ó máa kó bára ẹ̀. Ṣé tí ń dùn wọ́n ńgbà táwa ń sọ ńgbà yẹn pé ẹ má tẹ̀lé Onítìrí o, Onítìrí kì í ṣe ní ń re o. Ihun tó ń bá yín rèrò ẹ̀bọ̀ yá á lẹ́yìn tó bá yá o. Ṣé wọ́n sùn gbà náà àbí wọ́n travel ni? Wọn ò dá wa lóhùn. Wọn lájá ló ń gbó. Ṣé ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni pé kí èèyàn máa rìnrìn kan kó má rẹ́ni sọ fóun pé ohun tó ń ṣe yìí ò dáa? Ọ̀tọ̀ ni kéèyàn rẹ́ni sọ fún un kó má gbọ́. A sọ fún wọn, wọn ni wọn gbọ́ o. So kò sẹ́bi lọ́wọ́ anybody tó wá ń pè ní Onítìrí ṣe kinní kan.
Onítìrí ṣe kinní kan. Báwo ní báàgì kó bá wọn fún ẹ pé ìyá Onítìrí sọ pé kinní kan, ìyá Onítìrí sọ pé kinní kan. Kí ló kàn iye, kí ló kàn iye, kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn? Ohun tí wọ́n mọ̀ jẹ, òun ló yó wọn. Torí a sọ fún wọn tó, àwọn náà gbà. Kí ló wá kan Ọmọlúkà nínú gbogbo yẹn? Ẹ̀kọ́ ń jóná ni. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú ẹ̀kọ́ ń jóná. Wọ́n ń jà lọ́rùn òkan ara ayé. Comfort Adélẹ́yẹ, ẹ ṣé màámi, ẹ káalẹ́ o, dúpẹ́ o. Ọlọ́run á darapọ̀ mọ́ yín, mi ní wá yín tì o, ẹ ṣé mà. Bẹ́ẹ̀ ni, Oòduà gbè wá, bẹ́ẹ̀ ni kò ní gbọ̀dàlẹ̀, àmín. Gbogbo àwọn ọ̀dàlẹ̀ inú wa lọ́lọ́run máa bá wa yọ. Agbára Olódùmarè. Bó ṣe wà yẹn, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí Ọmọlúkà by mistake ni. By mistake. Ó dẹ̀ ti wáyé, wọ́n ti sort ẹ̀ out láàrin ara wọn.
Nǹkan táwọn Ọmọlúkà ṣe ni wípé àwọn èèyàn kan wà ní abroad tí wọ́n jẹ́ ọ̀tá, tí wọ́n jẹ́ ọ̀tá sí Dr.
Kí ni tiẹ̀? Ṣé ń gbọ́?
Sunday Igboho, tí wọ́n jẹ́ ọ̀tá bàbá wa Professor Banji Akíntóyè, tí wọ́n jẹ́ ọ̀tá ilẹ̀ Yorùbá, tí wọ́n fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú, àwọn sì fẹ́ kí a máa live fún wa Nàìjíríà yẹn lọ.
Wàsíù Tìámíyù, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé.
Àwọn máa wà ní government, candidate tiwọn ló máa wà ní government.
Ẹ ṣé, mo dúpẹ́.
Torí ẹ̀ ni wọ́n ṣe, torí ẹ̀ lọ́wọ́ ṣe sá wá sínú Yorùbá Nation.
Ṣé ń gbọ́?
Tó ṣe fi Yorùbá Nation bójú pé àkọ́kọ́ méjì ní mission wọn tó ṣe fi Yorùbá Nation bójú o. Mission àkọ́kọ́, wọn ò fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú. Wọ́n wá fi Yorùbá Nation bójú láti bà ìrìn àjò Yorùbá Nation yẹn jẹ́.
Ṣé ń gbọ́?
Ó yé yín ṣá. Wọ́n fi Yorùbá Nation bójú láti bà ìrìn àjò Yorùbá Nation yẹn jẹ́. Kọ́mọ Yorùbá máa ṣe àṣeyọrí. Kí mọ wá máa ṣọ̀kan. Ojoojúmọ́ la máa gbé tuntun oríṣiríṣi jáde láti máa fi jẹ́ ká máa ní ìyapa ẹnu, ká lè máa bára wa jà. Ṣó yé yín? That is mission number one. Mission number two ni pé wọn ò lè dá ba, wọn ò lè dá
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ máa bá mi fi làákàyè gbọ́rọ̀ tó ń sọ yẹn o.
Àwọn tí wọ́n ní, àwọn tí wọ́n liberate wa, tí wọ́n jẹ́ kí ọpọlọ wa pé, tí wọ́n jẹ́ kí tí wọ́n láwà ní ojú inú pé ah, bẹ́ẹ̀ ni Yorùbá bá kò, a máa lè béèrè fẹ́tọ̀ wa. Bẹ́ẹ̀ ni Yorùbá bá kò, àfi ká bọ́ lóko ẹrú. Oko ẹrú yìí ni àfi ká gbòmìnira kúrò lábẹ́ ìṣàkóso Nàìjíríà. Nǹkan tó máa mú lọ síwájú bá ilẹ̀ Yorùbá nìyẹn. Irú àwọn ẹni báyẹn tó wá fẹ́ fi Yorùbá Nation bójú yẹn, wọ́n fẹ́ hijack struggle yẹn máwọn bàbá Bánjí Akíntóyè lọ́wọ́. Wọ́n fẹ́ hijack struggle yẹn mọ́ sí Dr. Sunday Igboho Òòṣà lọ́wọ́. Wọ́n fẹ́ bà orúkọ wọn jẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé gbogbo àlàyé tó ṣe sílẹ̀ yìí òótọ́ ni? Ṣùgbọ́n ǹjẹ́ ẹ̀yin èèyàn mi rò wípé irú Ọmọlúkà ó lè support irú èèyàn irú ẹ̀ láéláé? Níbi tí èèyàn ti ṣiṣẹ́ bí ẹni máa kú, tó ti ṣiṣẹ́ takuntakun takuntakun, tó ti fara jẹ ìyà nílùú ìlú yẹn, kó wá bẹ lọ́hùn wípé kí iṣẹ́ yẹn má ṣe é ṣe. Ẹ jọ̀ọ́, ṣó lè possible ṣá? Torí gbogbo ọ̀rọ̀ tọmọkùnrin yìí ń sọ, ó kàn ń bí mi nú ni, Ọlọ́run. Ó kàn ń bí mi nú ni. Bó ṣe ń dárúkọ Ọmọlúkà yẹn, èmi ò ní kó má analyse ọ̀rọ̀. Lóòótọ́ a rí àwọn èèyàn kan tó jẹ́ gẹ́gẹ́ bí ohun tó ń sọ yìí, òun ló ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n èèyàn máa ń rorí kó tó sọ̀rọ̀ ni. Ibi téèyàn ti ṣe wàhálà, tó ti ṣe wàhálà bí ẹni máa kú, oníkálukú ló mọ nǹkan tó ti bọ́ sọnù lọ́wọ́ òun. Ẹ jẹ́ ká fi wàhálà ṣíṣe nìkan ṣoṣo lẹ̀. Ní dúkìá, ní gbígbé dání, ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ẹni ẹlòmíì nílé iṣẹ́ kò ní mọ́. Ẹni tó ní ṣọ́ọ̀bù tó ń ṣiṣẹ́ bí ẹni fẹ́ jèrè, tó jẹ́ customer kan rẹ̀, kọ́ àwọn customer ti ya lọ. Kálukú ló mọ nǹkan tó ti sọnù lọ́wọ́ òun. Tẹ́ ẹ bá béèrè lẹ́nu Ọmọlúkà tó bá wí ariwo, ó kàn jẹ́ pé àwọn máa ń ṣe bí obìnrin ni. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ńgbà mìíràn, àánú wọn máa ń ṣe mí ni. Kẹ́nìkan wá ṣẹnu wẹ́rúwẹ́rú bí irú ìyá Fọlákẹ́, kó máa sọ̀sọkúsọ, kó máa sọ̀rọ̀ wèrè.
Ọ̀rọ̀ tí ò mọ́pọlọ dání. Kí ló dé tó ò lè béèrè ọ̀rọ̀ kó o tó máa dá sí i?
Láti jẹ́ kí gbogbo ọmọ Yorùbá rí wọn bẹ́ẹ̀ ní wípé wọ́n ń pa irọ́ fún ìran Yorùbá ní.
Wọ́n ń parọ́.
Láti jẹ́ kí ọmọ Yorùbá rí wọn bẹ́ẹ̀ ní wípé nítorí tara wọn nìkan ni wọ́n ṣe ń ṣe. Ìyá Onítìrí, Ọmọlúkà ló gbé Onítìrí wá.
Ó lọ mú wá nù ilé ẹ̀ Ẹ̀ gbà gbọ́.
ní wá báyìí o. Ó tún ti introduce ìyá ẹ lò, ó tún ti introduce ìyá mi báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ la ojú yín sílẹ̀. Ṣé ẹ rí anybody, kò sí bó ṣe lè wù kó tóbi tó lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, tó bá ti ń condemn bàbá wa Bánjí Akíntóyè, tó bá ti ń condemn Chief Dr. Sunday Igboho Òòṣà, tó bá ti ń condemn àwọn ọba ilẹ̀ Yorùbá, tó bá ti ń condemn àwọn àgbààgbà àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ lọ wúwú ẹni bẹ́ẹ̀ dáadáa, ọ̀tá ọmọ Yorùbá ni.
Bẹ́ẹ̀ ni orí yẹn sọ, ṣùgbọ́n àfikún àsọjù ọ̀rọ̀ ẹ ló pọ̀ jù.
Ọ̀tá ọmọ Yorùbá.
Gbẹ́nu ẹ̀ sọ̀hún. Orí yẹn sọ, gbogbo ẹni tó bá ń condemn bàbá wa Akíntóyè, tó bá ń condemn Ìgbòho, tó ń condemn àwọn ọba àtàtà nínú wa, tó ń condemn wọn, tó ń condemn àwọn tó tún jẹ́ bàbá bàbá, ìyá ìyá fún wa nínú struggle tó jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tí wọ́n wà ní Yorùbá Nation original, wàláì, ọ̀tá wa ni. Ọ̀tá gbogbo ọmọ Yorùbá ni. Orí yẹn sọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá fẹ́ sọ ọ̀rọ̀ gidi, ẹ wá mú imí kínkínní, ẹ wá fi sétí àwo gbẹ̀gìrì yín. Ẹ wá mú ọ̀rọ̀ yẹn, ẹ sọ àsọbàjẹ́. Àsọ ẹ wò, èmi ò tiẹ̀, ibi tí mo gbé play ẹ̀ dé yìí ni mo fẹ́ play ẹ̀ dé. Mi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ ẹ̀ mọ́, torí ọ̀rọ̀ yẹn ṣì gùn. Mi ì dẹ̀ ní stamina àti pé mo fẹ́ jókòó rẹpẹtẹ kan. Ṣùgbọ́n tó bá ń pẹ́ ńlẹ̀, ó ń dọṣẹ, òun ni. Àbí? Ọlásùnbọ̀, Ọlátúnbọ̀sún, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì mí ní wá yín tì. Ẹ́, Ọmọlúkà bó ṣe wà yẹn, nígbà tí wọ́n ń lé e kiri nígbà kan, á ní ẹ jọ̀ọ́ o, ẹ̀yin èèyàn mi o, mo tún ti fẹ́ kúrò nílé ibi tí mo gbé wà o. Bóyá ló mi rò pé ó ń lóṣù 6 nínú ilé kan. Nígbà tí iná Yorùbá Nation jó gidi tí wọ́n ń fi kú wá wọn kiri, ńbo lẹ̀yin wà? Yorùbá Nation ti rọ̀, ara ti balẹ̀. Ṣé ìgbà yẹn ló wá fẹ́ sọ pé òun wá fẹ́ gbàbọ̀dì fún bàbá Akíntóyè? Ìgbà yẹn ló wá fẹ́ gbàbọ̀dì fún olóyè Sunday Igboho? Ìgbà yẹn ló wá fẹ́ gbàbọ̀dì fún ọmọ Yorùbá, fúnran Yorùbá? Ah, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ̀yin èèyàn yìí, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣe eré kó bá dáa. Torí gbogbo ìgbà téèyàn ò bá ṣe dáadáa, kò lè bá dáadáa o. Ohun téèyàn bá gbìn, òun ló máa ká. Torí gbogbo wa pátá la níyìn tá a máa jẹ́ níwájú Ọlọ́run nígbà tó bá yá. Ẹnìkan ò lè bá tẹnìkan jẹ́ kó fi dìde o, kò ṣeé ṣe. Tó bá fi dìde, ó máa yọ̀ ṣubú tó bá yá ni. Èmi ò tiẹ̀ ní bá tèèyàn jẹ́ kí n bọ orúkọ èèyàn jẹ́ torí pé mo fẹ́ rérò tàbí nítorí pé kán bá, torí a mọ̀ pé àwọn tó jẹ́ àwọn kíní wa yìí náà, bó bá ti di pé kíní ibi tí ìjà bá ń ṣẹlẹ̀, tó ń gbéra wọn ṣépè, tó ń ranjú wọn, tó ń ranjú wọn, tó ń bèébú, tó ń sọ̀rọ̀ aláìṣẹ̀, tó ń bèébú, tó ń ṣe ìṣe, ibẹ̀ ni gbogbo wọn máa péjọ sí. Ṣùgbọ́n ṣe lèmi ò ní torí pé kẹ́ ẹ bá péjọ. Mo mọ̀ pé àwọn olólùfẹ́ tèmi, nígbà tí n bá ṣe tán, bí wọn ò darapọ̀ ní ìsìn, wọ́n máa wò mí tó bá yá, torí mi update wọn kàn dé bí mo ṣe wọlé báyìí, mo bọ́ síta. Ẹ rí pé mi tí ẹ lo nǹkan kan gan. Mo ti dórí ètò tán kí n torí pé mi ò lo kíní, kójú tí ẹ ṣe gbérégbéré díẹ̀. Sọ pé kí n ṣáà tí ẹ lè bọ́ síta, kí n sọ wọ̀nba tí mo bá lè sọ nínú ẹ̀. Wípé kíní, ẹ̀hẹ́n, bó ṣe wà yẹn, gbogbo wa gbọ́dọ̀ máa ronú, ká máa rorí, ká tó sọ̀rọ̀. Àròjinlẹ̀ ló lọ̀rọ̀ o. Kí n tó lè sọ̀rọ̀ nípa èèyàn kan, màá ti gbá research lórí ẹ̀, màá dẹ̀ ti rí nǹkan tó jẹ́ kókó àti ródòdó ọ̀rọ̀ mú jáde lórí ẹ̀ kí n tó lè sọ anything. Ṣùgbọ́n o ò béèrè ọ̀rọ̀, o kàn déédé jàlù, Ó wá ń sọ̀rọ̀, ò ń bèébú, ọ̀dàlẹ̀ ní kinní kan. Ọmọlúkà kì í ṣe ọ̀dàlẹ̀ o. Gbogbo ẹnu lèmi fi sọ o. Ọmọlúkà ìyẹn mà tiẹ̀ ti pa yín bó ṣe fẹ́. Ọmọlúkà kì í ṣe ọ̀dàlẹ̀ o. Tẹ́ ẹ bá sọ ẹlòmíì, mo lè sọ fún ẹ pé bóyá bẹ́ẹ̀ ló rí. Ṣùgbọ́n Ọmọlúkà kì í ṣe ọ̀dàlẹ̀. Tí rọ́bà ọ̀dàlẹ̀ bálẹ̀ kù, ẹni bá dalẹ̀ àbálẹ̀ lọ. Towótowó ọwọ́ wọn ni wọ́n ń ná lórí struggle yìí. Gbogbo ibi tí wọ́n dẹ̀ ń lọ tí ò ṣe pé kinní. Ah, no, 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 no. Ọmọlúkà dúró déédéé. Yes, bẹ́ẹ̀ ni ìyá mi Comfort Adélẹ́yẹ. Wọ́n ní Ọmọlúkà dúró déédéé. Wọ́n ní ẹ jọ̀ọ́ ẹ fi sílẹ̀ fún wa. Tẹ́ ẹ bá wo program yẹn níjọ́ yẹn, ó cut obìnrin yẹn. Ah, èmi ò tí ẹ̀ dẹ̀ wá wò torí gbogbo time ìgbà yẹn ó rẹ̀ mí. Mo kàn ń gbọ́ àwọn èèyàn kàn ń sọ náà ni mo wá ní Ọmọlúkà. Mo ní mi ò rí ojú Ọmọlúkà. Mo ní ṣùgbọ́n Ọmọlúkà láyé kò ní gbàbọ̀dì fún àwọn Yorùbá. Ah, mo ní mo jẹ́rìí Ọmọlúkà. Mo jẹ́rìí ẹ̀. Ah, tá a bá jọ ń ṣe, tá a bá mọ̀ wá ara wa, ẹ jẹ́ kán máa sọ fún wa pé èèyàn burúkú ni wá, báwo ni ṣe máa mọ̀ wá ẹni? Ọ̀tá èèyàn làwọn Yorùbá pè é. Èmi mọ̀ wá Ọmọlúkà dáadáa. So Ọmọlúkà kì í ṣọ̀dàlẹ̀ o, kì í ṣọ̀dàlẹ̀. Òun wá ni wọ́n ń sọ yìí ń sìn. Wọ́n ní bá ẹ bá wo program yẹn, wọ́n nígbà tó ti rí pé ẹni yẹn ń sọ̀rọ̀ tí ó kọ̀ tiẹ̀ ni. Wọ́n ló kọ̀ tiẹ̀ ni. Ó yá, kí lẹ tún fẹ́ kó ṣe? Ẹni kó lè sáré ó sáré, ẹni kó gbé wọn wọ́ ẹ̀lẹ̀ ó gbé wọn wọ́ ẹ̀lẹ̀. Ẹ jọ̀ọ́ kí lẹ tún pé kó ṣe? Tó tún jẹ́ síbẹ̀síbẹ̀ náà, ìwọ wá gbé ẹnu burúkú bọ́ síta. Wàsíù Tìámíù, ẹ ṣé, mo dúpẹ́. Bẹ́ẹ̀ ni, wọ́n ní kó jáde, wọ́n ní kó lè jáde, ẹni kó lè sáré, ó sáré, ẹni kó gbé ohun tó wà lọ́wọ́ ẹ̀ sílẹ̀, ó dẹ̀ gbé sílẹ̀. Ẹ jọ̀ọ́ kí lẹ tún pé kó lè ṣe? Ògo ọ̀dọ́, ògo ọ̀dọ́ Yorùbá. Ẹ ṣé o, ẹ káalẹ́, a kú iṣẹ́ ìlú, ojú òní tí wà, àdúrà wa gbà o. Àbí? Ó tún sáré, ó tún gbé nǹkan ọwọ́ ẹ̀, kí lẹ tún pé kó ṣe? Èèyàn ń ṣe nǹkan lọ́wọ́, ó dẹ̀ rí i pé ọ̀rọ̀ tí ẹni yìí ń sọ kò bá mu, ó dẹ̀ cut ẹ̀ down. Ẹ jọ̀ọ́ kí lẹ pé kó ṣe? Ìgbà yẹn nìwọ wá ṣẹ̀ṣẹ̀ wá gbé ẹnu burúkú ẹ bọ́ síta tó wá ń sọ̀rọ̀, tó wá ń sọ̀rọ̀, kán lè sọ pé o mọ̀ ọ̀rọ̀ sọ. O ò mọ̀ ọ̀rọ̀ sọ o. Wàláì, o ò mọ ọ̀rọ̀ sọ rárá rárá. Rubbish, nonsense mo lò ń sọ jáde lẹ́nu. Ọ̀rọ̀ tí ò yẹ kó rí bẹ́ẹ̀ òun ló ń ṣe. So onídìí èyí, bá a ṣe rọra sọ fún ẹ gẹ́gẹ́ bí abiyamọ, rọra yá ṣe kí ni? Kó já dànù pátápátá, kó kúrò lórí ẹ̀, kó kúrò lórí ọwọ́ yẹn, kúrò lórí ọwọ́ yẹn o. Wá ẹlòmíì tó fẹ́ fi ṣàtẹ̀gùn, kì í ṣe Ọmọlúkà. Ọ̀nà jìn síra wọn. Nípa kéèyàn kó tiẹ̀, kéèyàn ṣiṣẹ́ ìlú, ọ̀gá ni master. Wàláì, àtòun àti ọ̀gá ni wọ́n o. Hello, ìyá mi.
Hello, mọ́mì.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ mà.
Yes ma.
Yes mà, ẹ kú ètò mà.
Ó jàre.
Ẹ ṣé mà, ẹ kú àtìlẹ́yìn.
Kódà ó ga o.
Ṣé ẹ rí àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ́ ta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ń kiri pé ọbẹ̀ ti dùn tán?
Ẹ Ádámù fẹ́ bùlà.
Tí Ádámù wọn fẹ́ máa bùlà. Tó jẹ́ pé wáyọ̀ bùlà àti àbí kí ló ti porúkọ òṣì tó ń jẹ́. Tóun ò wá rí ẹni tó fẹ́ fi ṣe tó. Tó jẹ́ pé lórí pé Ọmọlúkà.
Ọmọlúkà.
Nígbà tí àwọn Ọmọlúkà tí ojú ń pọ́n igun Yorùbá Nation. Ọmọlúkà àti Ọ̀bẹ Èkìtì àwọn odi wọn bára.
Bẹ́ẹ̀ ni o, wọ́n bára.
Níbo lòun wà ń gbà yẹn, mọ́mì?
Àmọ́.
Níbo ló wà ńgbà tí struggle yìí bẹ̀rẹ̀ gangan, tá lòun? Kí lorúkọ aṣọ tiẹ̀ nílé aláró, ta ló fẹ́ yàrá wo? Níbo nílé ẹ̀?
Kò yé mi o.
Tó wá bọ́ta tó ṣẹnu yíyá tó ní ọmọ Yorùbá ẹ máa bọ̀. Àwọn ọmọ Yorùbá wo ló ń pèsè kán máa bọ̀?
Àwọn ẹgbẹ́ ẹ̀ náà.
Ta ló fi òun ṣe ọlọ́pàá tó mú ọ̀dàlẹ̀? Ta ló fòun ṣe ọ̀dàlẹ̀ pólíìsì tó fi mú ọ̀dàlẹ̀?
Kò yé mi o.
Ẹ wo, ẹbí wo tẹfẹ́ join media, tẹfẹ́ máa lọ sọ̀rọ̀ tẹ́ ẹ ti wá, ìwọ ti wá cash out ní nà ó. Ìwọ bàbá yẹn ó ti rí pé ọbẹ̀ ti Tán ní ó lè lẹ́nu ló ṣe ń ṣe Yorùbá Nation. Kì í pé bóyá Yorùbá Nation kan ló wá ṣe. Ẹ ti mọ̀ pé tí àwọn èèyàn bá wò yín, ó níye tí YouTube máa fún yín. Tẹ́ ẹ̀ bá dẹ̀ fi Yorùbá Nation kérò jọ, ẹ lè rẹ́ni wò ó, kò sọ̀rọ̀ lẹ́nu yín.
Tètè.
Ta ló sí YouTube fún ẹ? Ta ló fọ̀rọ̀ sí ẹ lẹ́nu?
Kò yé mi o.
Mo já tó lókun lọ́wọ́, mo ló ti bẹ̀rẹ̀, mo ló ti bọ̀. Wò ó, àpẹẹlẹ ìfà ẹ ní etí.
Àfífà létí ni.
Tí ò bá lọ sọ́ra ẹ, àfi àwọn media wa ṣeré. Àbúrò bàbá yìí, àwọn media wa tó dáwà ò mọ̀ ẹ́, àdẹ̀ka ẹ fún media. Àárí ẹrí àmọ́ ẹ rí. French man ni ẹ́, àárí ẹrí àmọ́ ẹ rí. Báwo wá darapọ̀ mọ́ wá ni ẹ́, má fi wá ṣàtẹ̀gùn. Ó lè fi àwọn media kankan sí àtẹ̀gùn. Tó pé iṣẹ́ ni wọ́n ṣe, tó ní recognition, wọ́n ṣiṣẹ́ débi tó dé yìí ni wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni. Ọmọlúkà báwo lẹ́nu ẹ? Orúkọ Ọmọlúkà ni wọ́n gbọ́ lóòótọ́ òkúta lálẹ́ gàràgà.
Kò sáré kẹ́kẹ́.
Ọmọlúkà àti àbẹ́ Èkìtì lẹ́nu ẹ, orí ẹ̀ ò pé ìwọ ọ̀bọ yìí. Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ti dàrú. Kí ló kọ́ ẹ bẹ́ẹ̀? Wọ́n ní ká fi wá sílẹ̀. Àwọn náà ní Yorùbá Nation. Yorùbá Nation ló ní àwọn media. Tí wọ́n bá ṣe nǹkan tí ò tẹ́ wa lọ́rùn, fi sílẹ̀ fún wa. Kò ń ṣe ọ̀rọ̀ àwọn media ẹgbẹ́ tó bá yẹ kó wọ́n fẹ́ sọ̀rọ̀ bí media ni tó wò párẹ̀ ẹ̀ ni wọ́n ọ̀rọ̀ ni wọ́n ń sọ, ìwọ náà ń sọ̀rọ̀, kò sẹ́ni tí ò lè ṣe mistake. Jọ ìgbà tí ọmọ Lúkà tó ń lọ káàkiri, tó ń lọ láti ibi tó ń gbé yẹn, tá lọ sẹ́kọ̀ọ́, tá lọ ṣe research, tá lọ ṣe research,
Àìmọye Kútọ̀nù.
Yọ yàrá bàbá yìí bọ́ ló wà.
Kò yé mi.
Àbọ̀ mẹ́tọ́ ń jẹ́ ọmọ Lúkà ṣá.
Kò mọ̀.
Ibi tó ti rìn dé nínú ọ̀rọ̀ Yorùbá Nation yìí, o ò tí ì débẹ̀.
Ẹ̀mí ẹ̀ ò gbé.
Ọkọ̀ wọ́kọ̀ bọ́ta, ọkọ̀ set up YouTube, ọkọ̀ jókòó kọ̀ wá, owó tí wá kérò tọkọ lè máa wù ẹ́ ká máa bọ̀ ọ́, ọ̀dàlẹ̀ lọ́mọlúkà o. Orí ẹ ti bàjẹ́, tó padà sí ẹlẹ́nu lẹ́ẹ̀mẹ́wàá, tó padà sí ẹlẹ́nu, a máa lọ jókòó sórí platform, a fẹ́ máa ṣọ́ ẹ. Wò ó, ṣé o mọ̀ pé YouTube tó jí yẹn, ó lè wálé at any time? Ó lè bàjẹ́, á di ọ̀tá ẹ. Mọ nǹkan tó máa sọ aláǹkọ gàṣà Yorùbá Nation. Ẹ ṣọ́ra yín, kẹ́ mọ nǹkan tó máa bọ́ta wá sọ jáde lẹ́nu. Ẹ tí bá ti sọkúsọ nínú yín, péèjì ẹ máa lọ ni, a máa flag ẹ down ni, kò jẹ́ kó yí ẹ. Wọ́n fi tó máa yíjú sí yíwọ́ ẹ sọ̀hún, yíwọ́ ẹ sórí BLC, má dọ́dọ̀ wọn rárá. Tí àwọn media yẹn sílẹ̀, iṣẹ́ ni wọ́n ṣe débẹ̀, jẹ́ kó máa ṣiṣẹ́ wọn lọ. Ṣé nǹkan míì wá nǹkan míì ṣe àní kó má ṣe Yorùbá Nation ni, but do not má wàá fi àwọn media tiwa kó máa fi wọ́n pa mí dì, torí pé àwọn làwa wò lójú. Ìta ti ṣe sáyìn kọjá, ó ti kọjá lọ. Ẹni bọ̀ tó máa bọ́ta nísìn, ẹ má fi àwọn media Yorùbá Nation ṣe àtẹ̀gùn. Iṣẹ́ ni wọ́n ṣe débẹ̀. Wọ́n ti jù wọ́n lóko, wọ́n ti jù wọ́n lógùtù, ògúrùtù, wọ́n ti jù wọ́n nídàrọ́, wọ́n ti attack wọn, sọ́wọ́n attack wọn rí ni.
Ìgbà tó ń gbóná, àwọn ò yọjú.
Tí kejì ó ti kúrò lé tó ń pé ó ti sá kiri rí, tó sá kúrò nílé kó má lè súnlé pẹ̀lú Bọ̀bọ́ yìí, sọ̀rọ̀ ẹ o, sọ̀rọ̀ ẹ o, last one lá fún ẹ yìí, afẹ́lẹ́ ìfà ẹ létí.
Máa lọ sùn inú igbó.
Kó o yí ọwọ́ ẹ tó bá tún tó bẹ́ẹ̀, ọ̀nà tó kó tún máa padà wá. Máa bọ̀ tó kí wọ́n lè máa mú ọ̀dàlẹ̀, wọ́n lè fẹ́ sọ̀dàlẹ̀ hàn wá ní Yorùbá Nation. Máa bọ̀, ó lè ní gbogbo orí owó YouTube ló wá, máa bọ̀ wọ́n á tún wá ṣèmí tó bá bí ẹ dáa ṣèmí. Àní tó bá sọ̀rọ̀ Yorùbá Nation, go straight, kó sọ tó bá fẹ́ sọ. Ṣé campaign, ṣe polówó láwọn àyàn láyè ìdí tá a ti fẹ́ lọ nínú Yorùbá Nation. Kò ń ṣe àwọn tó ti ṣiṣẹ́ sílẹ̀. Ìwọ dáadáa tó dàbí àtúntà aṣọ ọ̀nù lẹ̀ yìí, ìwà yìí omi tó ti mọ́ Ọmọlúkà ò nífẹ̀ẹ́ Ìgbòho. Jọ ṣé kò lówó fẹjọ́ Ọmọlúkà sùn ẹ pé kò nífẹ̀ẹ́ Ṣé Ìgbòho ló pè é pé kó ní tó máa ń lọ ṣe tó Ọmọlúkà ò nífẹ̀ẹ́ òun lẹ́nu títí ẹ?
Kò yé mi o, àmọ́.
Ìgbà tí Ọmọlúkà ń lọ sí Kútọ́nù lójoojúmọ́, bó ló wà jàre?
Kò yé mi o.
Ìgbà tó lóye wà níbi tó wà táwọn Ọmọlúkà ń lọ bá ń bẹ̀, ibo ni wọ́n wà jàre?
Àmọ́ o. àròrí wọn Ta o.
Òpònú ni ẹ́. Àfẹlẹ́ ìfà ẹ̀ létí. Má wà anybody nínú yín, ẹ̀yin àtọ̀hún rìn wá tẹ̀ ẹ̀yìn ẹ̀jú tẹ́fẹ́ fẹ́ pawó yìí, ẹ má wà fún media ọ̀tẹ́ bá wá fún àwọn media wa, gbogbo ọmọ abọ́ta fún yín ni, gbogbo ọmọ abọ́ta máa bọ́ta fún yín, a máa lẹ̀ yín lóko pa ni. Ẹgbà bó ṣe ṣẹlẹ̀, Ọmọlúkà ò kì í ṣẹnu ẹ gbé sílẹ̀, ó pọ̀ jù fún ẹ. Ẹni Yorùbá world media, world media ni o, home base ni o, any media Yorùbá, ẹ gbé wọn sílẹ̀, wọ́n ṣẹran yín, ó pọ̀ fún ẹ. Tó o bá wọn bó ṣe máa sọ̀rọ̀ lọ́sọ̀ nǹkan míì. Má jẹ́ kí YouTube yẹn kó di ọ̀tá ẹ o. Last one la fún ẹ yẹn, Báyọ̀ Black, last one la fún ẹ. Mọ́mí ẹ̀rọ abẹ́tò lọ́dàbọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, ẹ̀ní nìkan ṣe ilé ayé yín o. Ah, ó yà mí lẹ́nu kódà, ẹnu nìkan kọ́ o, ó yà mí ní fọ́tò pàápàá, torí kò yé mi apẹ́ kò yé òun. Èèyàn àti ẹ̀ kọ́kọ́ béèrè pé sọ̀rọ̀ kù lẹ́nu kó o tó dá sí i. O ò béèrè pé sọ̀rọ̀ kù lẹ̀, ó kàn gbé gìjà, ó wọ̀lú pàlàṣà, ó yan ọkọ̀ pàlú. Àánú nù wọ́n ń ṣayé bẹ́ẹ̀, wọ́n ń ṣayé bẹ́ẹ̀. Àwọn kan ló ti jìyà kínní yìí kó tó débi tó gbé dé yìí. Àwọn kan ni wọ́n ti ń bá struggle yìí bọ̀ lọ́jọ́ pípẹ́ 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 pẹ̀lú Tọmọlúkà, tó o bá gbọ́ history ẹ̀, tó o bá gbọ́ history ẹ̀, Bàbá Èkìtì, wàá mọ̀ pé lóòótọ́ bẹ́ẹ̀ ló tún ṣì wà láàárín àwọn obìnrin náà tó jẹ́ pé ṣẹ́ni wọ́n ti fi gbórúkọ ẹ̀ lọ́ọ̀dí ògùn rí, ẹni wọ́n ti fi ṣépè ni wọ́n ti kó wá ṣe nǹkan kan ní ìsìnkẹ́ wá sọ pé ọ̀dàlẹ̀ ni. Ta ló máa fojú wi náà ìyàtọ̀ ti jẹ yẹn tó máa wá sọ pé òun iṣẹ́ yẹn o, òun fẹ́ kú òun bẹ̀? Kí ló fẹ́ gbà níbi tí wọ́n ti fi thousands thousands bẹ́ẹ̀ tó lóun ò gbà, tó ní ṣé òun ó níyẹn, kò sí nǹkan tóun fẹ́ fi ṣe. Tẹ́ wá ṣẹ̀ṣẹ̀ wá ń sọ ní ìsìn tí wọ́n wá, èmi ò mọ bí ẹgbálẹ̀ sí tẹ́ ti wá dànù, tẹ́ bá tó jẹ́wọ́ ló lọ dà ló rọ́ dàlẹ̀, ló rẹ́ni tó ń dalẹ̀, tó jẹ́ bí nǹkan kan bá ti ṣẹlẹ̀ báyìí. Isaac Ọláìdé, ẹ káàbọ̀ sórí ètò, mo kí yín o. Ẹ ṣé, Ọlọ́run á darapọ̀ mọ́ yín, mi ní wá yín sí. Ẹ ṣé o, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi. Ẹ̀yin náà ò ní nìkan ṣe ilé ayé yín. Ẹ máa bá mi like, ẹ máa bá mi love, ẹ máa bá mi share ẹ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ìrànlọ́wọ́ tẹ́ ẹ lè ṣe fún mi náà nìyẹn. So ẹ bá ti ń bá mi like ẹ, tẹ́ ń love tẹ́lẹ̀, ẹ wò ó, ó wà pa bẹ́ẹ̀. Ó lè ní ẹ̀dẹ̀ ni wọ́n lóòótọ́ wọ́n fi lu Yorùbá Nation pawó ni. Àwọn tó jẹ́ pé ìyà táwọn tiẹ̀ ti jẹ lẹ́yìn Yorùbá Nation yìí, àfi kọ́lọ́run sẹ̀san wa fún wa. Kọ́lọ́run sẹ̀san wa fún wa. Èmi ń sọ lójoojúmọ́ pé gbogbo ìṣe mi, ìrìn àjò mi nínú Yorùbá Nation, kọ́lọ́run fi san mí lẹ́san. Torí mi ò ní dalẹ̀ láyé. Nígbà tẹ̀yìn tó tẹ̀ jẹ́ ọmọ Abẹ́òkúta ẹgbẹ́ mi l'Amẹ́ríkà ń bẹ̀ yẹn tó ní màmá ẹ bá wa kérò jáde. Onítìrí fẹ́ ṣe nǹkan kan, ẹ bá wa kérò jáde, wọ́n á fún yín ní iye owó, lówó ìyálé owó tó lórúkọ. Mo ní sà, tẹ́ ẹ bá fún èmi lówó, èmi máa ná ni o. Wọ́n ní ẹ̀, mo ní bẹ́ẹ̀ ni sà. Mo ní ìdí owó, ṣùgbọ́n mi ní torí owó ba orúkọ mi jẹ́ láyé. Tẹ́ ẹ bá fún mi lówó, èmi máa ná ni. Gbogbo nǹkan tó lè mú mi dalẹ̀ ilẹ̀ Yorùbá láyé yìí, Ọlọ́run ò ní jẹ́ kí n bá wọn kọ́ ọ̀bọ̀. Èló lẹ fẹ́ fún mi? Ojú tí ò bá rówó rí lẹ lè fowó owó kan tí ò wúlò tẹ́lẹ̀ fi ta kalẹ̀ mọ́. Ó fún mi 5 million. Níná lu owó a máa ná ni ló bá tán. Ṣùgbọ́n nígbà téèyàn bá torí owó tó bá ta ìṣe ẹ̀, tó bá bàṣe ẹ̀ jẹ́, tó bá padà ní owó yẹn lọ́wọ́, kò ní rí ṣe yẹn ra mọ́. Ìyẹn làwa fi ní ìtẹ́lọ́rùn tá a yáyọ ọkàn pẹ̀lú ohun tọ́lọ́run ṣe fún wa. Níṣe ìgbà táwa náà darapọ̀ mọ́ mídíà yìí, a ti rin ìrìn àjò tó lágbára tó jẹ́ pàwa náà nígbà tó dé stage kan, ẹ̀mí mi ṣèkì pé à, ṣùgbọ́n mo wá rò wípé mi ò lè padà sẹ́yìn torí wípé kí ni èèyàn kì í wọnú òtútù tán, kò tún pé kéèyàn wọnú odò tán kó tún wá pé òtútù mú òtútù no. Èyí tá a karabọ̀ yìí, àṣeyọrí la máa ṣe. Ìyẹn lolúwa fi fún mi lórúkọ Àṣeyọrí ọmọ Yorùbá. Ọmọ Ọbásanjọ́ ni gbogbo ayé mọ̀ mí sí tẹ́lẹ̀. Àṣeyọrí ọmọ Yorùbá. So mo dẹ̀ gbàgbọ́ pé bí Olúwa ṣe forúkọ yẹn lélẹ̀, Ọlọ́run ti darapọ̀ mọ́ àṣeyọrí ni gbogbo wa máa ṣe. Nínú ìrìn àjò ayé wa, àṣeyọrí la máa ṣe. Ojú ò ní ti gbogbo wa. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ mi. Ọlọ́run á darapọ̀ mọ́ yín, mi ò ní wá yín sí, ojú ò ní tì yín. Lágbára Ọlọ́run, a ní rí wàhálà láàárín ara wa. Mo mọ̀ pé ara ti ń balẹ̀, ṣùgbọ́n láìpẹ́ a tún máa yọjú sórí ètò. A máa bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹku. A kàn sì fi eléyìí ní ká kàn fi kí nǹkan fi jáde. A sọ torí bí ọ̀rọ̀ bá ń pẹ́ ńlẹ̀, ó máa máa gbọ́n sí i ni. Tí ọ̀rọ̀ bá ń pẹ́, ó máa máa gbọ́n sí i. So nídìí èyí ni mo ṣe jáde. Arákùnrin, gbogbo wa ò ní ṣiṣẹ́ ṣe, àní dààmú, àní sọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ní gbogbo wa o. Àní sọ̀rọ̀ sọ, ṣọ́ ọ̀rọ̀ tó bá máa sọ. Àwọn ajunilọ, èèyàn gbọ́dọ̀ mọ ọ̀rọ̀ tó máa sọ sájunilọ torí wípé kí ni ilẹ̀ Yorùbá, ọmọlúwàbí ni wá. Ní ìlú tí wọ́n ti ń kọ́ wa bá a ti gbọ́ bá a ti sọ, tó o máa lè fèsì sọ̀rọ̀, tó o lè máa lè sọ̀rọ̀ láàárín àgbà ńlá ayé, láàárín èrò tí o ò dẹ̀ ní sọ̀rọ̀ sọ. Ṣùgbọ́n nígbà tí ẹ bá kàn ń gbé yẹn torí kán lè sọ pé mo mọ̀rọ̀ sọ, kán lè máa sọ̀sọkúsọ o. Níbi tó gbé dé, warning leléyìí jẹ́ fún ẹ, yíwọ́ ẹ sọ́hùn kúrò lọ́sọ̀ọ́ṣàn. Rọra fi Ọmọlúkà sílẹ̀ o. Tólóyè bá fẹjọ́ sùn ẹ̀, ọ̀rọ̀ olóyè Pẹ̀lú Ọmọlúkà, ẹ lè dá sí i. Ọ̀rọ̀ bàbá Akíntóyè pẹ̀lú Ọmọlúkà, ẹ lè dá sí i. Bàbá ló lọmọ, ọmọ ló ní bàbá ẹ̀. Òun gan wà ní fẹ́ nǹkan tó máa pa bàbá tàbí olóyè lára, toró mọ̀ pé tí nǹkan kan bá ṣe wọ́n, ó ṣòun náà. Ẹ gbà bẹ́ẹ̀, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe àwọn méjèèjì, àbùkù ò gbọ́dọ̀ ta sí wọn lára. Gbogbo ẹni bá ń tàbùkù bàbá Akíntóyè, tó bá ń tàbùkù olóyè Sunday Igboho, àwa ọmọ Yorùbá ló ń tàbùkù ẹ̀. So nídìí èyí, àwa náà wà ní fẹ́kẹ́rẹ́ fọ̀kúta sínú aṣọ white ni. Oníkálukú gbé ẹnu ẹ̀ sọ́hùn, ẹ má dá sí i mọ́. Tó o bá tún jáde lẹ́yìn eléyìí, máa sọ̀rọ̀ lu Yorùbá o, àní kó má ṣe Yorùbá Nation, ṣùgbọ́n tó o bá tún sọ̀rọ̀ Ọmọlúkà, o ò ní jẹ́ tán o. Nídìí eléyìí, kóró gbẹ́rù bí àṣà àwọn bàbá o. Àní ṣàárẹ̀ o, ojú òní tiwa kan wá balẹ̀ o. Èmi náà ni olólùfẹ́ yín o, tí mò ń fẹ́ yín fúnre, tẹ́yìn náà ń fẹ́ mi fáyọ̀, ire, ayọ̀, ìdùnnú, ìgbéga, àṣeyọrí kò ní kúrò lọ́ọ̀dẹ gbogbo wa o. Títí dìgbà míì tá a tún fi máa ríra. Ire o,